Adìyẹ sójà. Ẹ wá wá adìyẹ sójà. Adìyẹ sójà.
Ìbọn mi AK 230.
Ẹ ti ní 230 náà lè ní olórí ibú làwọn Rọ́ṣíà ni wọ́n tètè rìlíìsì ẹ̀ sá.
Ó sọjà ẹ ní kúrò burúkú ni ẹ sún ọmọdé ẹni ká ilé ọwọ́ àjọba ẹ tẹ́ nílẹ̀ nù kò tẹ́ ní wọ́n já sí ṣé ẹ fẹ́ gbádùn ni.
Mi ò rí ẹni rẹ̀ tó gbádùn.
Àmọ́kè.
Èmi ni honourable 100 community wa yìí.
Gbà gbò ẹ wà ṣe tọlọmọkọ àtọmọbìnrin ṣe.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Mú o.
Ẹ sọ kí níjàre. Mo dáná.
Come here.
Ẹ̀lú arákùnrin.
O ò rí pé adìyẹ mi wà lórí mọ́tò ẹ̀.
I'm not sure this man is okay.
I don't think he's okay.
Mo ní ṣé ilé Mr. Ajayi Ajayi ṣẹlẹ̀ wọn rèé.
Ọlọ́run bá mi ṣàánú fún etí ẹ̀ yìí. Gbòòsà.
Ẹ yẹ kẹ́ wá pipe tó ṣe bá wọn sọ̀rọ̀ direct kẹ́ kà mọ́ wọn létí.
Ẹnìkan ní iṣẹ́ pótìmù nílẹ̀ yìí ó nífọ̀n ó léegun àmọ́ bá ọba jí ẹyin kan yóò yàn ọmọ lẹ́sẹ̀.
Kó má ti ṣí géètì wá ti sá bọ́ta ẹ kó máa dààmú láàmú, what a nonsense.